Lórí ayé wa, ẹni mọ́ Ísírẹ́lì, gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa àtagbára, gbọpẹ́. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ìwọ la gbéga lákòókò yìí. Ìwọ la yìn lógo fún ọ̀fẹ́ ńlá èyí tí ìwọ Ọlọ́run fún wa nínú ayé wa, nínú ayé ọmọ wa gbogbo. Ìwọ ló ń ṣe, ìwọ lolùtọ́jú, ìwọ lolùpamọ́, olùdáǹdè. Ìwọ la gbéga. Jésù gbọpẹ́. Jésù gba ìyìn. Ọlọ́run a gbé ọ ga. Jésù gbọpẹ́. Olúwa gba ìyìn. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́. A yìn ọ́ lógo fún àánú ńlá ètò fún ayé wa lónìí. Jésù gbọpẹ́. Jésù gba ìyìn. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ. We thank you for your name. A yìn ọ́ lógo fún àánú ìwọ Ọlọ́run. A gbé ọ ga. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì gba ìyìn. A gbé ọ ga fún ohun tó ń ṣe o. Jésù gbọpẹ́. Jésù gba ìyìn. Wọ́n la gbéga fún oore ọ̀fẹ́. Wọ́n la gbéga fún ohun tó ń ṣe. Jésù gbọpẹ́ fún àánú rẹ lórí ayé wa. Fún oore ọ̀fẹ́ rẹ. Fún àánú rẹ lórí ayé wa. Jésù gbọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì gba ìyìn. Wọ́n la gbéga fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé wa. Jésù gbọpẹ́. Olúwa gba ìyìn. A yìn ọ́ fún ohun tó ń ṣe. Jésù gbọpẹ́. Olúwa gba ìyìn. Bàbá àtọ̀ wá lónìí. Jésù járe ọ. Nawọ́ agbára rẹ. Nawọ́ ìṣẹ́gun rẹ jáde. A ó sì yìn ọ́. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù ìyá aláàánú wa sẹ́. Ọba tó ń ṣèyanu ayé wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ilé, lórí ẹbí. Ẹ ká dúpẹ́ fún agbára rẹ̀ èyí tó ṣe nínú ayé wa pé Jésù ṣe o, Jésù aláàánú mi ò mọ̀ ṣe o. Olórí ọ̀fẹ́ mi ò mọ̀ ṣe é. Mo yìn ọ́ fún ohun tó ń ṣe. Mo yìn ọ́, olùgbàlà. Mo yìn ọ́, akọ́dáyé. Let's thank him. Let's lift our voice and bless the Lord. Ẹ ká gbé ohùn wa sókè sí Ọlọ́run yìí. Ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ ibi ìsádi fún wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa sẹ́. Kó o ṣe o. Ọlọ́run o ṣe o. O ṣe, arúgbó ìgbàanì. I thank you, God. Arúgbó ìgbàanì, ìwọ la yìn lógo lọ́wọ́ lọ́wọ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà níwájú rẹ̀ lónìí. Gbogbo ẹ gbóhùn sókè, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ṣàánú ayé wa. Ọba tó jẹ́ bí ọ̀tá ti rò ó tí òjò rí bẹ́ẹ̀. Ẹ ò dúpẹ́ dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà. Ẹ ká dúpẹ́ fún àánú tó kó wa yọ lọ́wọ́ ewu. Ẹ ká dá gbogbo ògo padà fún Ọlọ́run yìí. Let's return all the glory back to God. Ẹ ká dá gbogbo ògo padà fún Ọlọ́run yìí. Let's return all the glory back to him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá, fún àánú ńlá lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà níwájú rẹ̀. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fi kó wa yọ lọ́wọ́ ewu. Let's thank him. Ẹ jẹ́ ká dá ọpẹ́ padà fún láàárọ̀ yìí. Ẹ ká sọ nípa rírì oore rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ sẹ́. Pé ẹni mọ̀ Ísírẹ́lì ò mọ̀ ṣe o. Ẹni mọ̀ Ísírẹ́lì, a yìn ọ́. Ẹni mọ̀ Ísírẹ́lì, a mú ọpẹ́ wá síwájú ìwọ Ọlọ́run. We are here to worship you. We are here to exalt you. Ìwọ la dá gbogbo ògo padà fún. Torí ohun tó ń ṣe lórí ayé wa, for all you are doing in our life. Fún ohun tó ń ṣe lórí ilé wa. Fún ohun tó ń ṣe lórí iṣẹ́ wa. We exalt you, God. Ọlọ́run, a gbé ọ ga o. We exalt you, God. Ọlọ́run, a gbé ọ ga o. We worship you, Jehovah. Ìwọ tó tó bẹ́ẹ̀, tó ju bẹ́ẹ̀ lọ. Wọ́n la gbéga lónìí. Fún oore ọ̀fẹ́ yìí, Jésù ṣé o. Jésù, fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn.
For the grace of salvation. Fún oore ọ̀fẹ́ ìgbàlá ọkàn, ìgbàlá ọkàn nínú ayé wa. We thank you fún oore ọ̀fẹ́ ìpamọ́, oore ọ̀fẹ́ ìpèsè. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí pé Jésù ṣé o. Jésù ṣé o, ìwọ ni mo yìn lógo, ìwọ ni mo gbé ga, ìwọ l'Alpha àti Omega lórí ayé mi. Dúpẹ́, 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 dúpẹ́. Thank him. Lift your voice and bless him. Ó fẹ́ ká dúpẹ́ lòun, ọpẹ́ ló ní ká fi wá síwájú òun. He said we should come to him with thanksgiving in our heart. Ọpẹ́ ló ní ká fi wá. Ọpẹ́ ló ní ká mú wá. Come with thanksgiving in your heart before the Lord. Ẹ ká wá pẹ̀lú, ẹ ká lọ sí àgbàlá rẹ̀ pẹ̀lú ọpẹ́ fún ohun tó ti ṣe lórí ayé wa, fún ohun tó ti ṣe lórí iṣẹ́ wa, fún ohun tó ti ṣe nínú ayé ọmọ wa. Pé Jésù ṣe o, àgbàlagbà má pàròyè, bàbá mi àgbà. Ọlọ́run mi, we thank you, we worship you. Wọ́n mú dá gbogbo ògo yìí padà fún. We exalt you. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá. A yìn ọ́ fún àánú ńlá. A yìn ọ́ fún ọwọ́ agbára. A yìn ọ́ fún ọwọ́ ògo. A yìn ọ́ fún ọwọ́ ìwòsàn. A yìn ọ́ fún ọwọ́ ìbùkún. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣe o, pé Jésù ṣe o, pé Jésù ṣe o, pé Jésù ṣe o. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Just thank him, bless the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fi gbogbo fi ìmoore hàn sí Ọlọ́run yìí. Show that your grateful heart to God. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ẹlẹ́dàá. Ẹ ò tó bá ayé wa dé, ẹ bí ó sì mú ayé wa lọ. He is worthy to receive all the praise. Ó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo. He is worthy to receive all the honour. Ó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ìyìn. Òun ló yẹ, ó yẹ, òun ló yẹ. Dúpẹ́ lórí ayé wa, òun ló yẹ. Lórí ayé ọmọ rẹ, òun ló yẹ. Lórí iṣẹ́ rẹ, òun ló yẹ. Orin ẹni pé Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá o, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó yẹ o. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní gbogbo ògo yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní gbogbo agbára. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní gbogbo ipá lọ́wọ́. Pé Jésù ṣe o lórí ayé mi. Ó ṣe lórí ilé mi. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Gbèsè ọpẹ́ wa pọ̀ níwájú ẹ̀. A lè san tán fún ohun tó ti ṣe, fún ohun tó ti ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ọba tó ṣàánú fún ọ, ọba tó dojú tì ọ́, ayé béèrè fún Ọlọ́run ní òjẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìyá ọba tó yóò sunkún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́. Ó ṣeun. You have a reason to thank him. I need láti yan Ọlọ́run. Sátánì á fẹ́ sọ, you have no reason to thank him. Iṣẹ́ yẹn ò tí ì rí, ọmọ yẹn ò tí ì bí, ọmọ yẹn ò tí ì ní, kí ló fẹ́ máa yan Ọlọ́run fún? O lè bí kò yan Ọlọ́run bọ̀ ìwà láàyè yẹn, ó mọ̀ dáa sí ni o. Bẹ́ẹ̀ ni ó wà right mind, ó tiẹ̀ jẹ́ tó yẹ. Bẹ́ẹ̀ ni, thank him for it. Bẹ́ẹ̀ ni, dúpẹ́, má ron tó tí ì níyẹn o. Dúpẹ́ oore tó ti ṣe fún ọ. Ẹ ò jẹ́ ọlọ́pẹ́, jẹ́ ọlọ́pẹ́ níwájú Ọlọ́run. Jẹ́ ọlọ́pẹ́, jẹ́ ọlọ́pẹ́. Ẹ jẹ́ ká jẹ́ ọlọ́pẹ́. Ó ṣe, ó ṣe fún ọ, ó ṣe fún ọ. Ó ṣe tó fọ́ba, ó ti ṣe tí ìjòyè lọ́tọ̀ o. Kó má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Bàbá, ọpẹ́ yẹ ọ́ o. Bàbá, bàbá, ọpẹ́ yẹ ọ́ o. Bàbá, ọpẹ́ yẹ ọ́ o. Ọmọ Elédùmarè aṣọre kárí ayé. Ó ṣeré fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Bàbá mi ò, kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá.
Yẹ ọ́ o. Mo ní kó má gbàgbé bàbá, kó má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o bá ọpẹ́.
Ọpẹ́ yẹ ọ́ bàbá.
Ọpẹ́ ọ́ o
yẹ Elédùmarè aṣọre kárí ayé. Ó ṣoore
Bọ́ba ó tún ṣe ìlọ́kọ̀. Ó má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ayérayé, ọpẹ́ yẹ ọ́ o. Ọpẹ́ yẹ ọ́ bàbá, ọpẹ́ yẹ ọ́ o. Ọpẹ́ yẹ ọ́ o. Olódùmarè, ó ṣé bàbá mi o. Aṣọre kárí ayé. Lórí bàbá ó tún ṣe tìlú ìlọ́kọ̀. Kò má gbàgbé ọmọ rẹ̀ rárá. Kábíyèsí, o ṣé o, Olódùmarè. Bàbá, ọpẹ́ yẹ ọ́ o. Kábíyèsí, o ṣé o. Bàbá, bàbá, ọpẹ́ yẹ ọ́ o. Alágbára gíga Ọlọ́run mi. Kárí ayé. Ó ṣoore fọ́ba tó tún ṣe ìlú lọ́dọ̀. Óyá óyá o, ó má gbàgbé mi ọmọ rẹ̀. Ọpẹ́ yẹ ọ́ o. Èmi máa dúpẹ́, èmi máa yìn ọ́ o. A ní olóore rẹ̀ ò ṣe ni máa dúpẹ́ o bàbá o. Alágbára gíga. A ní olóore Jésù. Èmi máa dúpẹ́ lórí ọmọ mi o, èmi máa yìn ọ́ o. A ní olóore Jésù ṣe ni máa dúpẹ́. Lórí àyàsá, lórí ọkọ, èmi máa yìn ọ́ o. A ní olóore Jésù. Èmi máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èmi máa yìn ọ́ o. Àní olóore Jésù, èmi máa dúpẹ́ bàbá. Alágbára gíga o. Àní olóore Jésù, èmi máa dúpẹ́. Kábíyèsí alágbára gíga Ọlọ́run mi o. Ìwọ ló ń ṣe lórí ayé àwọn ènìyàn. Ìwọ láláàánú alágbára gíga o. Olórí ọ̀fẹ́ ńlá Jésù. Ọba tó dojú ti ayé wa bàbá mi. Ìwọ lálágbára lórí ayé wa o. Ìwọ ló ń ṣe ní gbogbo ọ̀nà lórí ọmọ o, lórí aya o, lórí ilé ò ń ṣe. Agbára mú wa fún ọ, èmi máa dúpẹ́, èmi máa yìn ọ́ o. Àníyàn lóore Jésù ṣe ni máa dúpẹ́ bàbá. Alágbára gíga o. Àníyàn lóore Jésù. Èmi máa dúpẹ́, èmi máa yìn ọ́ o. Àníyàn lóore Jésù ṣe. Óyá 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi máa yìn ọ́ o. Àníyàn lóore Jésù. Ìyá Aláròyé Olódùmarè, Ọlọ́run, ọwọ́ rẹ ká ohun gbogbo láyé. Ìwọ ló lè ṣe é. Ọba tó gbọ́ àdúrà Dáníẹ́lì, ọba tí ó gbọ́ àdúrà rẹ lónìí sá, dúpẹ́ ìyìn yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà ò bàbá, ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbàdúrà, óyá óyá óyá, ìyìn yẹ, óyá dúpẹ́ sẹ́ Ọlọ́run mi. Ọba tó ń gbàdúrà, ìyìn yẹ Ọlọ́run mi. Ọba tó gbàdúrà, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà Ọlọ́run mi. Ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Jésù olùràpadà, ó ń gbọ́ àdúrà. Yóò gbọ́, yóò gbọ́, yóò gbọ́ àdúrà rẹ. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Alágbára, ó ń gbọ́, à ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà, ó ń gbọ́. Alágbára gíga, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́. Ọlọ́run mi, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Jésù olùràpadà, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà Dáníẹ́lì. Jésù alágbára gíga, Ọlọ́run mi, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà bàbá. Ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà, ó ń gbọ́. Orí àdúrà, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà. Kábíyèsí alágbára tó yá, ó yá, ó yá, ó gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà, ó ń gbọ́. Máa kọrin máa yìn bàbá tó ṣẹ́gun fún mi. Máa yìn bàbá tó ṣẹ́gun fún mi. Máa kọrin, máa kọrin, máa yìn bàbá o tó dá mi láre. Tó dá mi láre. Máa kọrin, máa kọrin, máa yìn Olódùmarè tó ṣẹ́gun fún mi o. Tó ṣẹ́gun fún mi. Máa kọrin, máa kọrin, máa yìn Olùgbàlà tó ráyé mi padà lọ́wọ́ ikú. Kọrin, máa yìn bàbá tó ṣẹ́gun fún mi. Tó ṣẹ́gun fún mi. Tó ṣẹ́gun fún mi. Tó dá mi láre. Tó dá mi láre. Óyá óyá, tó ṣẹ́gun fún ọ. Tó ṣẹ́gun fún ọ̀sẹ̀. Tó ṣẹ́gun fàyè rẹ̀ sẹ́ o. Kọrin, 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 kọrin. Ó ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi. Tó ṣẹ́gun fún àṣẹ. Akọrin, máa kọrin, máa yìn bàbá tó dá mi láre o. Akọrin, máa kọrin, máa yìn Olódùmarè tó dá mi nídè.
Yìí ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Ọpẹ́ lọ, ọpẹ́ ní o, kò ṣe àròyé nínú ìsíwájú Olúwa. Dúpẹ́, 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 dúpẹ́ fún oore tó lóun ṣe inú ayé rẹ̀. There's a reason for it. Ọba tí ò dán ọ dá, òun náà ló sì wà ń pa tiẹ̀ tó fi dúró. Is one beside you that you are standing. Kí ni ó fi Olúwa Ọlọ́run mi ò sá? Dúpẹ́, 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 dúpẹ́. Kí ni ó fi fún Olódùmarè yìí? Oore rẹ̀ ga lórí ayé mi o. Oore rẹ̀ pọ̀ ní gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà lọ́pẹ́ yẹ ọ́. Ní gbogbo orin yíyí Olódùmarè lórí ayé wa o. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́, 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 dúpẹ́. Ògo fún Jésù. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé rẹ̀ ni. Oore ọ̀fẹ́ rẹ̀ ga ní gbogbo ọ̀nà. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Àánú rẹ̀ pọ̀ lórí ayé wa o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ̀mí ìmoore hàn sí Olódùmarè sẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kó kìkì oore rẹ̀, èmi ó yìn ọ́, èmi ó máa yìn ọ́ Olúwa. Fún oore tó ṣe ò bàbá. N ó máa bóyá gbogbo rẹ̀ ga o. Lórí ayé wa sá, èmi ó máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kó kìkì oore rẹ̀. Àwa yóò máa yìn ọ́ Olúwa ní gbogbo ọ̀nà lórí ayé wa. N ó máa gbogbo rẹ̀ ga o. Ògo, èmi ó máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kó kìkì oore tó ṣe nínú ayé rẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọba tó dúró tì ọ́. Yá Olúwa. Ayé ò fẹ́ kó dé tó dé yìí. Ó yá o. Èwo máa gbogbo rẹ̀ ga o. Ògo Jésù lómi o. Máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kó kìkì èmi ó. Èmi yóò yìn ọ́ Ọlọ́run. N ó máa gbogbo rẹ̀ ga o. Kábíyèsí, èmi ò máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀. Dúpẹ́ oore tọ́lọ́run ṣe inú ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ. Jésù ṣe, adúpẹ́ láàárọ̀ yìí o. Ó tún kà ọ́ máa láyé ọkàn gbogbo tí ò bá ṣe ta ló kò sẹ́ tó lè mú sí. Gbogbo ẹjọ́ tí gbogbo èèyàn ti ń rìn tí ò tí ẹ̀ fìgbà tó kò ní tó mọ́ Ọlọ́run sí. Ọlọ́run ló sì yóò jẹ́, kò sí tó lè dá dúró. Is God. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Jésù ṣe o. Jésù ṣe o. Ó tún kà mí máa àwọn alààyè èèyàn sẹ́. Ọba tó kó tútù rí ìmọ́lẹ̀ alààyè. Thank him, lift your voice and bless him.
Tó jẹ́ kó parí, tó bá ló parí tó fẹ́ ṣe, kò sẹ́ni tó máa mú sí. Dúpẹ́ ọba tó jò parí bí ọ̀tá ṣe rò pé kó parí. Dúpẹ́ fún àǹfààní yìí. Dúpẹ́ fún ìrètí tó nínú rẹ̀ sẹ́. Thank for the grace of His mercy. Ọlọ́run mi ò mọ̀ ṣe é. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. We are here to bless your name. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We thank you, God. Ìwọ la fi gbogbo ọpẹ́ fún, ìwọ la fi gbogbo ìyìn fún. You are worthy to receive all our praise. Dúpẹ́ is worthy of your praise this morning. Ọlọ́run, you are worthy to receive it. O tó bẹ́ẹ̀ láti gbà á gbogbo ayé mi. Gbogbo ògo ayé mi lórí ọmọ, lórí aya, lórí ọkọ. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti kí deserve it. Torí pé òun ló ṣe o. He deserve it torí òun ló ń pa ọmọ o. He deserve it torí pé òun ló ń pèsè. He deserve it torí pé òun ló wà pẹ̀lú wa. He deserve it torí pé òun ló ń bá wa jà ìjà wa. Ọba tí ò jẹ́ kí ogun ayé borí rẹ̀. Thank him. Ó ọpẹ́ yẹn tọ́ sí. Ẹ mẹ̀kálí àmàkù sàtàlì àbàgàbà. Ọpẹ́ yẹn tọ́ sí. Ó tọ́. He deserve it. He deserve it. My hallelujah belongs to him. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi o. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ijó mi tọ́ sí ọ, bàbá. Ijó mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi o. Ijó mi tọ́, ó tọ́ sí. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ, bàbá. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi o. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ó tọ́ sí. It belongs to him. Òun ló ní, ẹ dá padà fún. Dúpẹ́ oore tọ́lọ́run ṣe. Dúpẹ́ àánú. Dúpẹ́ you are still standing. Ọ̀tá ò fẹ́ kó dúró ẹ o, but you are still standing. Ẹni tó mú ọ dúró yẹn ni kó dúpẹ́ lọ́wọ́ ẹ. Bẹ́ẹ̀ ni, ẹni tó mú ọ dúró yẹn ni kó dúpẹ́. Ọ̀tá fẹ́ kéèyàn ṣubú lulẹ̀. Ayé màkàlì màsáìlà. Ṣùgbọ́n tó mú ọ dúró yẹn ni kó dá ọpẹ́ yẹn padà fún. Ọlọ́run, mo dá padà fún ọ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ń jẹ́ kéré ọ. Ẹ̀mí Mímọ́, dáríjì mí. Lord, you forgive me all my sins. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò jẹ́ kí ayé mi gbóhùn rẹ. Olúwa, dáríjì mí. Ẹ ká sọ fún Ọlọ́run. Father, forgive me my sins, O God. Ẹ pe orúkọ Jésù dáadáa. The Lord Jehovah God to forgive every sin in your heart. Ẹ pe orúkọ Jésù. Lord, forgive me my sin. Ẹ̀mí Mímọ́, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ pe orúkọ Jésù dáadáa, gbogbo ènìyàn sẹ́. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. That the blood of Jesus washed away every sin. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa, yà mí sí mímọ́. Yà ọkàn yìí, yà á sí mímọ́. Yà ayé mi yìí, yà á sí mímọ́. Yà ayé ọmọ mi yìí, yà á sí mímọ́. Èmi ẹlẹ́ṣẹ̀ mo tó wá o. I did not deserve to come before you. Mi ètò ẹni tó ń wá síwájú ẹ, ṣùgbọ́n ṣàánú fún mi. Borúkọ Jésù dáadáa. Mo mara mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. I acknowledge my sin. Ọlọ́run, mo mọ ẹ̀ṣẹ̀ mi. I acknowledge my wrongdoing. Ẹlẹ́ṣẹ̀ ni mí. Borúkọ Jésù dáadáa. Ṣàánú fún mi. Dáríjì mi, bàbá. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí mọ́, kó wẹ̀ mí kúrò nínú ẹ̀ṣẹ̀ mi gbogbo. Forgive me all my sins. Ẹ pe orúkọ Jésù dáadáa, gbogbo èèyàn. The Lord Jehovah God to forgive every sin in our heart. Ẹ sọ fún Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo nínú ayé mi, nínú ọkàn mi, bàbá, ẹ̀jẹ̀ rẹ kó parẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. As the blood of Jesus to wash away every sin in our heart. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bíbélì sọ pé ọwọ́ Ọlọ́run ò kúrú, bẹ́ẹ̀ ni etí ẹ̀ wúwo. Nípa gbígbọ́ tàbí ó máa ń gbọ́, nípa kó fààyàn jáde, agbára rẹ̀ ká. So where lies the issue now? He has declared himself to be, "My hand is not short to deliver, neither my ear to hear." Pé kí n sọ̀rọ̀ pé adití kọ́ ni máa ń gbọ́. Bẹ́ẹ̀ ni ọwọ́ òun ò sì kúrú láti àyàn yọ jáde nínú ogun. Níbo ló ti wá wá? Ó ní, but our iniquity. Ah, now ohun tí ò jẹ́ kí gbogbo ẹ̀ ṣe náà ni ó ní ẹ̀ṣẹ̀ wa. Ah, pásítọ̀ mi ń dẹ́ṣẹ̀. Ah, no, ẹlẹ́ṣẹ̀ ni o. Ìbínú kékeré lè ba nǹkan jẹ́ o. Bẹ́ẹ̀ ni àìdáríjì ọmọdé, kò sí èròkérò, kò sí nǹkan tí ó lè bàjẹ́. Nítorí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, oníbèlè sọ nìyẹn o. Kò ró. Mo sọ pé mo sọ, mo tún sọ, màá tún sọ, mo ní Ọlọ́run ò ró. Orin yẹn right pé ẹ kò ró bí mo ti ń hùwà, kò ró bí mo ṣe ṣe. Bẹ́ẹ̀ ni kò ró lóòtítọ́ ni Bíbélì sọ bẹ́ẹ̀. Ó ní tolúwa bá ń sàmì, tọ́lọ́run bá rò ó, ó ń ta ló lè dúró? Kò sẹ́nikẹ́ni tó lè dúró. Bíbélì ló sọ, ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀, kò dẹ̀ sóhun tó lè change ẹ̀. Ó ní tọ́lọ́run bá ń sàmì ẹ̀ṣẹ̀, pé tí Ọlọ́run bá ń ro ẹ̀ṣẹ̀ nínú ayé èèyàn. It's not that God don't judge sin. It's Ọlọ́run kì í jẹ́ ó máa ń dájọ́ ẹ̀ṣẹ̀, but kò ró. If that every time we behave, he judge us accordingly. Bá a ṣe ń ṣe àárọ̀ yẹn gangan, kò yẹ kí n jókòó síbí. Bẹ́ẹ̀ ni mo wí, bẹ́ẹ̀ ni mo sọ. Ọlọ́run ò rò ẹ̀jẹ̀ ń kọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n lóòótọ́ he is gonna judge us. Ẹ wá porúkọ Jésù, yẹ àánú rẹ̀ gbàṣẹ́. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, yà mí sí mímọ́. Even tí ò rò, it's not that we should just live the life like that. Yà mí sí mímọ́, yà ọkàn mi sí mímọ́, ṣàánú fún mi. Ó ní ọwọ́ Olúwa ò kúrú, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo. That mean ọwọ́ wa ló wà, kò ń ṣe ọwọ́ òun. Tó ń sọ nìyẹn pé tó bá sọ nípa agbára, agbára mi ká. Tó bá sì sọ pé mò ń gbọ́, mo máa ń gbọ́rọ̀, tàbí ọwọ́ tèmi ló kù sí, kò ń ṣe ọwọ́ tiẹ̀. Tàbí tí ìbá bá mo gbàdúrà, Ọlọ́run ò gbọ́. The issue is not from me. Wo ara rẹ, check yourself. I can do it. I can make it possible for you. I can open those doors. Ẹ bí orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò jẹ́ ó gbọ́ mi. Màkàlí Màsáìdà. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò jẹ́ ó ṣàánú fún mi, bàbá. Ọlọ́run, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ parẹ́ lónìí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, fọhùn lórí ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dàgùntàn ní kò fọhùn lónìí o. Èrè àmàkò brado pàlíàbà kápálíàmà sáìdà. Ẹ̀jẹ̀ Jésù ní kò fọhùn nítorí ayé ọmọ mi lónìí. Ó ti ń wí látijọ́ yìí. Ìkàpà tó tètè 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 bọ̀. Repo tó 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 rí àmà kàpáyàbà. Ẹ pọ orúkọ Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ ní kò fọhùn. Let the blood of Jesus kó sọ̀hún lórí ayé rẹ lónìí. Dúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, ró tẹ̀jẹ̀ rẹ. Alágbára, ró tẹ̀jẹ̀ rẹ. Jésù mi, bàbá mi máa ń gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ ní kí o rò. Óyá óyá, ló tẹ̀jẹ̀ rẹ. Ló ń ṣàròyé. Alágbára, bàbá, ló tẹ̀jẹ̀ rẹ. Jésù mi, ó ń ṣẹkún. Bàbá mi máa ń gbà mí lọ́wọ́ ogun èṣù. Kábíyèsí, ẹ̀jẹ̀ rẹ ní kí o rò nínú àdúrà yìí. Ló tẹ̀jẹ̀ rẹ, ó ní kó rò. Alágbára, ló tẹ̀jẹ̀ rẹ. Jésù mi, ọba mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù. Kábíyèsí, ẹ̀jẹ̀ rẹ ní kí o bá wí fún sẹ́rò tẹ̀jẹ̀ rẹ. Ọlọ́run mi alágbára, ló tẹ̀jẹ̀ rẹ. Jésù mi, bàbá mi má gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ ní kí o tẹ̀jẹ̀ rẹ ní kí o tẹ̀jẹ̀ rẹ.
Lásán. Olúwa, ro ẹ̀jẹ̀ rẹ nítorí ayé mi lónìí, kó ṣàánú fún mi. Ro ti ẹ̀jẹ̀ rẹ. The blood of Jesus Christ speak better thing than the blood of Abel. Ẹ pe orúkọ Jésù, ẹ̀jẹ̀ ni kò fọhùn torí ọ̀rọ̀ mi lónìí o. Mo ní àròyé, àròyé kò pé yẹn sunkún yẹn, àìmọye tó ń sunkún. Ẹgbẹ́ ẹkún lọ́lọ́run fi ń dáyàn lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àti nǹkan gbà látijọ́ yìí. Tó bá sì jẹ́ àròyé ni, tó bá sì jẹ́ pé bí èèyàn ṣe gbàdúrà tó lọ́lọ́run fi ń ṣe ni, àwọn èèyàn tó wà lórí òkè kò ní àwọn mìíràn tiẹ̀ kó mẹ́ ibẹ̀ lẹ́jọ́ kù sí. Ẹlòmíràn gan tiẹ̀ nílé mọ́ orí òkè yẹn ló wà. Àyà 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 tó yẹ pé yẹn ni lọ́lọ́run fi ń ṣe, ẹ pé àdúrà lọ́lọ́run fi ń ṣe pé mo gbàdúrà, àbà nǹkan mìíràn ti dáhùn látijọ́ yìí. Ṣùgbọ́n kò ṣe gbogbo ẹ̀. Mi sọ pé àdúrà ò kì í ṣiṣẹ́, àdúrà náà ni, ṣùgbọ́n ohun tó jù ní ọ̀rọ̀ rẹ̀. Number one, the word of God. Ó ní ògbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Ìkíní, ọ̀rọ̀ Ọlọ́run. I mean, God honour his word. Tí ẹ bá sọ̀rọ̀ Ọlọ́run fún pé Olúwa sọ báyìí fún mi o, he honour it, kò ní ignore ẹ̀. A sọ pé, "No, yes, I will not lie, I will stand upon the word." And secondly, the blood of Jesus, ẹ̀jẹ̀ Jésù. The Bible told me that blood speak better thing. Ó máa ń sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ fún èèyàn, tí Jésù, tí Ọlọ́run bá wo ẹ̀jẹ̀, àánú ni. Òun ló sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé ẹ jẹ́ kí ẹ̀jẹ̀ náà kó wà lórí ìtẹ́rígbà ohun tó ń bá lè rí ẹ̀jẹ̀ náà, ó yẹ kó ń dá ilé yẹn lẹ́jọ́, ṣùgbọ́n tó ń bá lè rí ẹ̀jẹ̀ yẹn, òun ó rí kọjá dàmí. When the blood of Jesus speaks over your life, àánú á fọhùn. Hallelujah. Mo ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ àtàánú rẹ fọhùn lórí mi lónìí. Ìyá màkàlì màsáìdà. Mo fẹ́ kí àdúrà tèmi gbà fún mi. Mo fẹ́ kó jẹ́ fún ayé mi. Mo fẹ́ kó dìde nítorí ìtẹ́, nítorí ọ̀rọ̀ mi. Àyà màkàlì màsílò kórè màsílò màkàlì màsáìdà. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn sẹ́. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, fọhùn nítorí ayé ọmọ mi lónìí. Ìwọ ẹ̀jẹ̀ tó fọhùn ní Íjíbítì, ìkà ní Góṣẹ́nì, màkúlà màkútèkéyàdà ó mẹ́kọ́rì àti ikú fèrè kọjá, ìkàpàrí àmàkù sèkórì àmàkàtà kàpàrí àlà tí àánú fi wọlé wá. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ náà, ó yá, fọhùn torí ayé mi. Ẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, fọhùn torí ayé mi. Ìkó pàríàmà kó pàríàmà kúrẹ́mà kó pàríàyà ayé mà ṣáìdà. Thank you, my Father. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà, mo rí bó ṣe ń kojọ náà ń dàrú mọ́lẹ̀. Ẹ pé orúkọ ẹnìkan, mo bẹ́ wí o, ẹnìkan mo ń bá wí báyìí o. Bẹ́ẹ̀ pé èèyàn ń tó nǹkan, pé èèyàn ti ń tó nǹkan ló tó ń dàrú. Ẹ ò bẹ́ẹ̀ pé èèyàn ń tó nǹkan, bẹ́ẹ̀ dàbẹ́ pé kéèyàn stack nǹkan. Òbí èèyàn ṣe ń stack kíní yẹn, wọ́n ti ń kó lulẹ̀. Lórúkọ Jésù, ogun yẹn kó ṣẹ́nu ayé ẹ lónìí. Bó o ṣe ń gbé táyé ń gbé lulẹ̀ mọ́ ọ lọ́wọ́, ọ̀run ó ṣẹ́gun ẹnu ayé ẹ lónìí. Ṣàmì dáadáa, àmín. Ìgbà tí èèyàn táyé bá ń gbé, tí èèyàn bá ń tiraka, tẹ́kẹ́ bó ṣe ń tì táyé ń gbé lulẹ̀, á mà solú ẹ. Frustration máa dé. Ẹ ò ní frustration ò ní mú ọ. Ibi tí depression ṣe ń wá ayé ẹlòmíì nìyẹn. Ó ti sóhun, òun ò mọ bó ṣe ṣe mọ́ láyé òun yìí. Bẹ́ẹ̀ ni bàtí èèyàn bá ń gbé táyé ò jẹ́ kó rí gbé, gbogbo ogun tó bó ṣe ń gbé tán jẹ́ ó rí gbé, lórúkọ Jésù, ọ̀run gbé ogun ẹ wọlé lónìí. Ẹ porúkọ Jésù, àánú gbèjà mi. Let mercy fight for me over every battle of my life. Ìwọ àánú Ọlọ́run, gbèjà mi lónìí ní orúkọ Jésù. Àánú Ọlọ́run gbèjà yí ọmọ mi. Let the mercy of the Lord fight for me. Gbogbo ìyẹn, porúkọ Jésù. Ìwọ àánú ńlá kàbàkárì àmàkósàtà, gbèjà ayé mi, gbèjà iṣẹ́ mi. Gbogbo ìyẹn, sọ́dàdúà. Orúkọ Jésù. Mi gbọ́ orúkọ Jésù. Ìwọ àánú Ọlọ́run, gbèjà mi. Let the mercy of God fight for me. Gbogbo èèyàn, porúkọ Jésù dáadáa pé kí àánú Ọlọ́run kó gbèjà rẹ. Olúwa, jẹ́ kí àánú rẹ gbèjà mi lónìí. Let your mercy fight for me. Àánú Ọlọ́run ló lè ṣe o. Àánú Ọlọ́run gbèjà ayé mi. Ìkàpàrí àmàkù sàtáyàwá. Orúkọ Jésù dáadáa pé kí àánú ńlá yẹn kó gbè ọ́ níjà, pé kí àánú ńlá yẹn kó gbé ayé ọmọ rẹ níjà, pé kí àánú ńlá yẹn kó gbé ọ níjà lọ́wọ́.
Agbára dojú rẹ délẹ̀. Ìkàpàtórí àmàkàpàyàmà. Lọ́wọ́ ogun bó ṣe ń tò tó ń dàrú. Ìkàpàríàmà sí kò pàríàmà. Ẹ pe orúkọ Jésù. Ìkàbrando kó pẹ̀lẹ́gẹ̀rẹ́bọ̀. Ìwọ àánú Ọlọ́run, gbèjà mi ní orúkọ Jésù. Lọ́wọ́ ogun bó ṣe ń tò tí ayé ń dàrú ní orúkọ Jésù. From that spirit of frustration in your life, ní orúkọ ogun adójútì ẹni mẹ́kò brande kẹpìlẹ́wà. Àánú Ọlọ́run, gbèjà mi, gbàládùá. Àánú Ọlọ́run, gbèjà yí ọmọ mi ní orúkọ Jésù. Fight for me. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun lórí ohun tí mo gbé tọ̀ wá lónìí. Agbára wà lọ́wọ́ Ọlọ́run yóò. Agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run. And I believe in my heart that God just don't want you just to believe it, that He has the power. Not only that He want to believe, just us to believe it, pé mo lágbára, kó sì ẹ jẹ́ mo mọ̀ ń bẹ̀. Not only that, He want to reveal it to you. Ó fẹ́ fi hàn pé kó fẹ́ fẹnu sọ Ọlọ́run, pé Ọlọ́run kò fẹ́ fẹnu sọ mo lágbára o, kò sóhun tóun lè kò sóhun tóun ò lè ṣe bẹ́ẹ̀, kò gbà bẹ́ẹ̀, kò mọ̀ bẹ́ẹ̀. Yòókù wa ń kọ́ ẹ̀fìyẹn lẹ̀, ẹ̀fìyẹn lẹ̀, ẹ̀fìyẹn lẹ̀, èmi lè ṣe yẹn, ẹ̀fìyẹn lẹ̀, ẹ̀fìyẹn lẹ̀. No, only that you may know that the Son of Man has the power to forgive. Rise up and take up your kẹ́lí mọ̀ pé ohun tóun sọ pé òun jámó lẹ́nu ni o, agbára wà láti ṣe, ó sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ó lànà létí òkun pupa. Ẹ pe orúkọ Jésù àní lónìí. Olúwa, fọwọ́ agbára rẹ fà mí dìde. Olúwa, fọwọ́ agbára ńlá rẹ yanjú ọ̀rọ̀ mi. Ẹjọ́ níyanjú lónìí. Nínú àdúrà, ẹ dìde fáyé mi. Ó lè ṣe tó bá ní ìgbàgbọ́. Má kàn ṣe pé I just want to mark register, mo kàn fẹ́ wà ń bẹ̀ ṣáà, mo kàn fẹ́ gbọ́. Ṣùgbọ́n gbanú ọkàn rẹ pé lónìí ó lè yanjú ẹ̀. Àdónú àpásítọ̀ ọmọ àti pé tí mo ti wà lẹ́nu kiri yìí. Bẹ́ẹ̀ ni agbá Ọlọ́run kà. Ẹ pọ orúkọ Jésù. Kàdáyà kàríàmàkú sàtàlíà. Olúwa, nawọ́ agbára rẹ jáde fún ìṣẹ́gun mi lónìí, fún ìtúsílẹ̀ ayé mi lónìí, ó yá, fún ìdáǹdè ayé mi lónìí, fún ìwòsàn mi lónìí. Ó yẹ sọdàdúà orúkọ Jésù. Ó yá, gbàdúrà sẹ làkàpàyàmà kò pẹ̀tẹ́yàbà. Olúwa, nawọ́ agbára rẹ jáde fún ìṣẹ́gun mi lónìí o, fún ìtúsílẹ̀ mi lónìí, fún ìdáǹdè mi lónìí ní orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára ńlá. Màkàtàríà màkàpàríàbà. Ẹ porúkọ Jésù sẹ́. Olúwa, nawọ́ agbára rẹ jáde fún ìṣẹ́gun, fún ìtúsílẹ̀ mi lónìí, fún ìwòsàn, fún ìràpadà ọkàn mi. Ó yẹ ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára ńlá ní orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára ńlá. Àìlè màsáyà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ porúkọ ẹnìkan gbàládùá. Olúwa, fà mí jáde bí táyé fi mí sí. Gbogbo agbára ẹ̀yìn, Olúwa, fà mí jáde bí táyé fàyè mi sí. Olúwa, fà mí jáde bí tí ọ̀tá fàyè mi sí. Olúwa, fà mí jáde bí tí ogun ìdílé fàyè mi sí. Ogun àkọ́kọ́ nínú ayé ẹni nìyẹn, torí àwọn olókọ́kọ́ mọ̀yàn. Ogun ẹgbẹ́, ogun ìdílé. Bíbélì gbé ara ilé ẹni ní ọ̀tá ẹni. Ibi tó ogun máa kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn, ilé ni, kò bẹ̀rẹ̀ ta yẹn, ìfọwọ́sowọ́pọ̀ ni. Ogun ibi tó ogun máa kọ́ bẹ̀rẹ̀, àwọn ló mọ̀yàn, àwọn ló rí ọ. Joseph, ogun takọ́ ló mú ogun lé ló lé síta. Bẹ́ẹ̀ ni, ogun lé ló máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Now you begin to build up. Kò sí èyí tó lè payẹ o, kò sí èyí tó lè bá yé ẹ̀ jẹ́. Ẹlòmíì, ẹnu iṣẹ́ ló ti bá yé ẹ̀ jẹ́. Ẹlòmíì, ẹnu iṣẹ́ ló ti pàdánù. Bẹ́ẹ̀ ni, wọn ní rí ọmú ẹlòmíì ẹ̀ka inú chọ́ọ̀chì. Ṣùgbọ́n ogun àkọ́kọ́ nínú ayé ẹni, ogun ìdílé ni. Àwọn ló mọ̀ ọ́, àwọn ló kọ́kọ́ rí ẹ. Àwọn èèyàn ó máa ń tẹsẹ̀ bíọ́bíọ́, tàbí bóyá màmá ló ní nǹkan pẹ̀lú ẹlòmíì, ọ̀ bàbá ló fi ẹlòmíì jẹ ẹlòmíì yà. Ogun ìdílé ni. Ṣùgbọ́n ìyókù, Bíbélì, ara ilé ẹni ní ọ̀tá ẹni. That's the first things. Ibi tó ogun ni máa kọ́ ń bẹ̀rẹ̀ nìyẹn, because they're the one that knows you very well. Àwọn ló kọ́ máa rí pé ẹni ìfẹ́ tayọ díẹ̀, ẹni ìfẹ́ rọ́wọ́ yọ. Bẹ́ẹ̀ ni, that's the first things in life. But yòókù máa máa build up. Ọ̀rẹ́ lè dìde, lè dìde, lè ẹlòmíràn sì lè kò sí lè tí ò lè bá tó lú ẹ̀ jẹ́ o. Sátánì náà ló ṣe gbogbo àti gbogbo ìdílé.
Àtógun ìta, àtógun ọ̀rẹ́, àtógun ìjọ, àtógun àdúgbò. Bẹ́ẹ̀ ni, àtógun ẹni tó gan tó mọ̀ gangan tó mọ̀ rí. Bẹ́ẹ̀ ni, ẹ o, Ọlọ́run yóò ṣe. Ẹ kú orúkọ Jésù. Àní gbà mí, fi ọwọ́ agbára gbà mí lónìí lọ́wọ́ tó ń dààmú ọkàn mi, lọ́wọ́ tó ń dààmú ọkàn mi tó lè sọ yẹn. Ẹ abẹ ẹ bẹ́ẹ̀, lọ́wọ́ ogun asọ́nidèrò ẹ̀yìn. Ẹnìkan bẹ́ẹ̀ ni mo fẹ́ kó gbàdúrà. Kò sí bó ṣe lè bá ara rẹ láàrin ọ̀rẹ́. I'm talking to somebody. Wà á pé láàrin gbogbo àwọn yẹn, wà á pé wọ́n ló wá tó wá rẹ̀yìn, kó fa àwọn míì lẹ̀, kó tó join group míì. Wà á rí pé wọ́n ẹ̀yìn ni. Gbogbo agbára afiniṣẹ́rú o, gbogbo ogun afiniṣẹ́rú láyé lọ́mọ bẹ́ẹ̀ nìkan wí ni o. Pé gbogbo tó bá bára ẹ pé everywhere o ti wọ́n ti wò dáadáa, you have taken note of it. Ó jẹ́ pé ìwọ ló ṣáà máa ń lẹ́yìn bẹ́ẹ̀ yẹn. Gbogbo ogun afiniṣẹ́rú, ẹ pọ orúkọ Jésù. Gbogbo ogun asọ́nidèrò ẹ̀yìn nínú ayé mi lónìí, ẹ̀mí mímọ́ yíkàbà yìí mi kò ṣàkàyàrá. Ó yá, bẹ̀ sí ṣẹ́nu ayé mi. Ó yá, ó yá, ẹ bá ń gbé mi, ẹ bá ń tẹ̀lé ẹ bá, ẹ bá ń gbé mi, ẹ bá ń tẹ̀lé ẹ bá. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Sọ fún Ọlọ́run lónìí, ẹ bá ń ṣe ogun yìí nínú ayé mi. Mi lè ṣe, ṣùgbọ́n agbára ìwọ ká bàbá. Mo gbé ayé mi tọ̀ wá ní bàbá. Ogun asọ nínú èrò ẹ̀yìn, ogun afẹ́ ayé ẹni ṣẹrú, orúkọ Jésù, ṣẹ́nu ayé. Ask the Lord to defeat that battle in your life, that struggle, that shame. Lónìí, ṣẹ́nu ayé mi, ṣẹ́nu ọ̀nà mi. Pàríàbà kàpáríà màkàpáríà. Orúkọ Jésù. Pètèrè àmàkùsẹ̀kẹ̀tẹ̀lẹ̀ màkàrí àmàkùsẹ̀kórì àmàkórì àmàkàyà lè pàríàbà kàntàríàbà màsíkò tó yà màkùsẹ̀kẹ̀tẹ̀lẹ̀. Orúkọ Jésù. Rapatẹ́rì àmàkàfẹ́lì màkùsẹ̀kẹ̀tẹ̀lẹ̀. Ẹ ṣẹ́nu ayé mi, ṣẹ́nu ayé mi. Orúkọ Jésù. Repenteri amakofele maseke bakori amakumberi amakotakata borobo koteri amakoperu mashikala. Ẹ pe orúkọ Jésù. Fàtàníàdà ní amakuseketele. Ẹ pe orúkọ Olúwa, ṣẹ́nu ayé mi, Olúwa ṣẹ́nu ayé mi, Olúwa ṣẹ́nu ayé mi, Olúwa ṣẹ́nu ọ̀nà mi. Pe orúkọ Jésù. Ẹ ṣẹ́ ogun inú ayé àwọn èèyàn yìí ó. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I think, I don't know whether I can say it well, but I'm hearing ohun tí mo gbọ́dọ̀ máa sọ, but I'm trying to look Fagbemi. I don't know. I think I hear it in my spirit, but I don't know whether I'm seeing something similar here. I don't know. But ohun tí mo gbọ́dọ̀ máa kọ́ sọ Fagbemi. Hallelujah. Orúkọ Jésù, ọwọ́ ogun kó kúrò láti sísìn lọ. Ọwọ́ ogun kó kúrò láti sísìn lọ. Ọwọ́ ogun kó kúrò láti sísìn lọ. Gbogbo ẹ̀rù kó kúrò láti sísìn lọ. Ọ̀nà ayé ẹni kó là. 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 Gbogbo èèyàn yìí, ọ̀nà ayé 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 kó là. Lórúkọ Jésù, ọ̀nà ayé kó là. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mú mi kúrò níbi tí ò yẹ kí ayé mi wà. Gbogbo tán rí iṣẹ́ rẹ mọ́, gbogbo tán rí ògo rẹ mọ́. Olúwa, mú mi kúrò níbi tí ọ̀tá fi ayé mi sí. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mú mi kúrò níbi tí ayé fi ògo mi sí. Olúwa, mú mi kúrò níbi tí ọ̀tá fi ayé mi sí. Ọlọ́run ó mú Ísírẹ́lì kúrò níbi tó fi wọ́n sí o. Ẹ ó mú ọ lọ síbi ilẹ̀ lọ́ràá.
Wọn náà ó pe orúkọ Jésù. Olúwa, mú mi kúrò níbi tí ayé fi iṣẹ́ mi sí. Mo rí pé orí wà níbì kan. Ẹ pe orúkọ Jésù. Agbára jíǹde, mú mi jáde. Nǹkan tó nǹkan náà mi tún wà lọ́tọ̀. Ẹ pe orúkọ Jésù. Mú mi kúrò níbi tí ayé fi ayé mi sí. Àlè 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 pèrè sẹ̀tẹ̀. Wọ́n fi Joseph sínú túbú, ṣùgbọ́n Ọlọ́run fà á jáde mẹ́. Ibi tí wọ́n ní kó kú sínú, ṣùgbọ́n agbára jíǹde mú jáde. Ẹ pe orúkọ ní pé ìran rẹ̀ ò ní ṣẹ. Wọ́n ní àlá yẹn kò ní wá sí ìmúṣẹ. Do you know how many years he battled with that words? Joseph battled for years with that ọ̀rọ̀ yẹn lórí ayé ẹ̀ pé a máa rí bí ìran yẹn, pé a máa rí bí ìran yẹn fẹ́ ṣẹ. Tó bá ti débẹ̀ pé àdàbẹ̀ ìran yẹn fẹ́ ṣẹ, ó délé Pọ́tífà, nǹkan kan ń dò fún wọn, ẹni ẹlòmí ó tún gbé rọ́lé lórí. Ó tún dénú túbú, ó rò pé ẹnìkan tó rọ̀ òun lọ́wọ́ pé àwọn àkókò ìrànlọ́wọ́ ti dé. À ẹnì báyìí, ọ̀dọ̀ president ló wà. Á tiẹ̀ sọ̀rọ̀ mi fún president straight ni, kò tẹ̀ nígbà gbé mi. After 3 years yẹn tẹ́lẹ̀ pé à tẹ́ pé Ọlọ́run ọ̀run ṣíwèé ìrántí kù. Ayé ò fẹ́ kí ìran ṣẹ mọ́ lára, wọ́n fẹ́ kí àlá rẹ̀ ṣẹ. Wọ́n ní àwọn ò rí pé wù sí ọ̀rọ̀ yẹn bá kiri, ọ̀rọ̀ yẹn tẹ̀lé, ó bẹ̀ sí rí ogun eléyìí lọ́nà. Ẹ pe orúkọ Jésù. Ó yẹ ẹ mú mi kú òbí táyé fàyè mi sí. Ẹ mú iṣẹ́ mi kú bẹ̀, ẹ mú ilé mi kú. Ẹ jẹ́ ogun ìṣẹ́nu ayé mi. Rapatori amakọ blakaba yóò ẹ jẹ́ kó ogun ìṣẹ́nu ayé mi. Ogun onílára ènìyàn náà ayé ẹ lónìí. Màkàyà gbogbo ohun, gbogbo agbára kágbára. Let the battle come to an end. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ kó ogun ìṣẹ́nu ọ̀nà mi. Somebody pray. Ripatoria mako pati kadaba la parise tètè. Orúkọ Jésù dáadáa. Màsí kétékétékété kọ́ orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ogun ìṣẹ́nu lé mi. Orúkọ Jésù, lórúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ bànújẹ́ dèwọ̀ mi, Bàbá. Sọ bànújẹ́ dèwọ̀ mi o, Bàbá. Sókè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Inú mi bá dùn, aráyé láti sìn ọ̀sán. Sọ bànújẹ́ dèwọ̀ mi o. Óyá, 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 bàbá o. Sọ bànújẹ́ dèwọ̀ mi o, Bàbá. Sọ bànújẹ́ dèwọ̀ mi o, Bàbá. Sókè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Inú mi bá dùn, aráyé láti sìn ọ́. Sọ bànújẹ́ dèwọ̀ mi o, Bàbá. Ọlọ́run kó sọ bànújẹ́ dèwọ̀ rẹ ni. Lórí iṣẹ́ o, lórí ilé, ìbànújẹ́ kó dèwọ̀ lórí ọmọ rẹ ni. Lórúkọ Jésù. Sọ bànújẹ́ dèwọ̀ mi o, Bàbá. Sọ bànújẹ́ dèwọ̀ mi o, Bàbá. Sókè ṣòro mi ní tẹ́lẹ̀ o. Bínú mi bá dùn, aráyé láti sìn ọ́. Sọ bànújẹ́ dèwọ̀ mi o. Ọlọ́run, óyá, óyá, óyá. Sọ bànújẹ́ dèwọ̀ mi o, Bàbá. Sọ bànújẹ́ dèwọ̀ mi o, Bàbá. Sókè ṣòro mi di tẹ́lẹ̀ o. Inú mi bá dùn, aráyé láti sìn ọ́. Sọ bànújẹ́ dèwọ̀ mi o, Bàbá.
Ẹ pé orúkọ Jésù. Olúwa, sọ́dẹ̀ wọnú lé mi. Gbogbo tó ń bà mí nínú jẹ́ lónìí, Olúwa, mú kúrò. Gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́, ibi tó yẹ kó ti rẹ́rìn-ín, gbogbo táyé bá sọ sí ọ tó mú ọ sunkún, Olúwa, sọ ìbànújẹ́ mi dayọ̀ lónìí. Lónìí ni ẹ fún mi ní orí ọ̀fẹ́ yẹn. Ẹ mú ohun tó ń bà mí nínú jẹ́ kúrò. You know that very things in your heart.
You know that very things in your life that makes you to cry. Ẹ pe orúkọ Jésù, Olúwa sọ ìbànújẹ́ mi dayọ̀ fún mi lónìí. Ọba tó mú Hánà tó sọ dayọ̀ fún. Ẹ ọba tó mú ìbànújẹ́ Hánà tó sọ di ayọ̀. Gbogbo yẹn, pe orúkọ Jésù, Olúwa sọ ìbànújẹ́ mi dayọ̀. Ojú ò gbọdọ̀ tì mí. Gbogbo tó ń bà mí nínú jẹ́, gbogbo tó ń bà mí lẹ́rù. Ẹ pe orúkọ Jésù, gbogbo tó ń bà inú mi jẹ́, tó ń bà mí lẹ́rù. Olúwa sọ di ayọ̀ fún mi lónìí. Ẹ mú ìbẹ̀rù mi kúrò. Ó yẹ yanjú ọ̀rọ̀ mi fún mi. Ó yẹ sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa sọ ìbànújẹ́ mi dayọ̀ fún mi o. Gbogbo ìyẹn gbàládùá lórúkọ Jésù. That very thing that makes you to cry. Gbogbo tó mú ọ sunkún yẹn, gbogbo tó mú ọ banújẹ́ yẹn, Olúwa sọ dayọ̀ fún mi. Ẹ mú ìṣòro ayé mi kúrò. Ẹ mú ìdààmú mi kúrò. Ẹ mú ẹ̀rù mi kúrò lórúkọ Jésù. Ẹ mú ìbànújẹ́ mi kúrò. Ẹ gbàládùá. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Olúwa mú kúrò nínú ayé mi lónìí. Olúwa mú kúrò lórí iṣẹ́ mi lónìí. Ẹ gbàládùá. Olúwa mú kúrò nínú ayé ọmọ mi lónìí. Olúwa mú kúrò nínú ọ̀nà mi lónìí. Olúwa mú kúrò nínú ilé mi lónìí. Olúwa mú kúrò. Ẹ mú ìbànújẹ́ mi kúrò lórúkọ Jésù. Ẹ sọ ìbànújẹ́ mi dayọ̀. Ojú ò gbọdọ̀ ti àwọn èèyàn yìí o lórúkọ Jésù. Ẹ mú ìbànújẹ́, ẹ mú ẹ̀rù mi kúrò. That thing that makes you to fear, gbogbo tó ń bọ̀ lẹ́rù, gbogbo tó ń jẹ́ ọ láyà, ní orúkọ Jésù, ẹ mú ìbànújẹ́ mi kúrò. Somebody pray. Ẹnìkan gbàládùá. Ẹ mú ìbànújẹ́ mi kúrò. Olúwa mú kúrò. Olúwa mú kúrò nínú ayé mi. Olúwa mú kúrò lórí iṣẹ́ mi. Olúwa mú kúrò nínú ọ̀nà mi. Olúwa mú kúrò ní ìdáwọ́lé mi. Ẹ gbàládùá. Olúwa mú ìbànújẹ́ mi kúrò. Orúkọ Jésù dáadáa. Olúwa mú kúrò nínú ayé mi. Olúwa mú kúrò nínú ayé àwọn ẹ̀, gbogbo tó ń bà wọ́n nínú jẹ́, gbogbo tó ń bà ayé wọn nínú jẹ́, ní orúkọ Jésù. Gbogbo tí ò jẹ́ kí ayọ̀ yẹn kún, ní orúkọ Jésù. Gbogbo tí ò jẹ́ kí ayọ̀ yẹn kún, gbogbo tí ò jẹ́ kí ayọ̀ yẹn pọ̀ sí, ní orúkọ Jésù, ẹ mú kúrò. Gbogbo tí ò jẹ́ kí ayọ̀ yẹn wọlé wá, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ẹ mú kúrò, ẹ mú kúrò, ẹ mú kúrò nínú àgọ́ ara ni, ẹ mú kúrò nínú iṣẹ́ ni, ẹ mú kúrò ní orúkọ Jésù. Ẹ mú kúrò gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́ ní orúkọ Jésù. Gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́, mo ní orúkọ gbogbo tó òjò tó, gbogbo tó òjò ṣẹ́kù ní ayé mi, ó yẹ ẹ mú kúrò. Somebody pray. Gbàládùá. Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Àìní màsáìdà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù, yóò sì gbà fún ọ. Ẹ̀mẹ́ kò gbà á. Olúwa, ní ìgbà mẹ́ta ni. Olúwa mú mi dé ibi tí mi lérò fún rere kí ọdún yìí tó parí. Ẹnìkan àdúrà ẹ̀kọ́ lẹ o. Kí lè ní ná? Èyí ní 25, èyí ní 25. Kọ ẹgbẹ́ ìnílẹ̀. Ìgbà mẹ́ta ló gbàdúrà yẹn kí ọdún yìí tó parí. Kó wá wo bí tọ́lọ́run ló ṣe. Ọ̀run yóò fi òun tẹ̀tẹ̀ ọ̀rọ̀ yìí, wàá sì rí ìyanu yẹn. Ẹnìkan ni o. Hallelujah. Èmi náà tó bá lè ṣe pé mi náà, I don't mind, I want it to. Hallelujah. Mọ́ kó gbà á. Ọlọ́run fẹ́ fi ọ̀rọ̀ yìí, ó fẹ́ fi àmì sí fún ọ. Wàá sì rí pé kọ́dún yìí tó parí, ìyanu yẹn á ṣẹlẹ̀ ní ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yẹn yóò wá sí ìmúṣẹ fún ọ. Ṣùgbọ́n fẹ́ kó o pè léde jáde níwájú Ọlọ́run. Sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ pé kí ọdún yìí tó parí, Olúwa mú mi dé ibi tí mi lérò fún rere. Fi ohun rere sí, fún rere kún. Olúwa, ìgbà mẹ́ta ni o, pé kí ọdún yìí tó parí, Olúwa mú mi dé ibi tí mi lérò, ibi tí mi lérò lórí ọmọ, síbi rere, síbi ògo. Ó yá, sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, kí ọdún yìí tó parí, Olúwa mú mi dé ibi tí mi lérò fún rere. Ẹ fi ìyanu ńlá hàn ní ayé mi. Ẹ fi ògo ńlá hàn fún ayé mi kí ọdún yìí tó parí. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. Kàpàyà kàpàtàyàbà rèkété yamakusa kápárò rakatini mẹsẹ́kò prada. Ibi tí mi lérò fún ògo, ibi tí ayé ọmọ mi ò lérò, ní orúkọ Jésù, ìyanu eré, ìyanu mi ọjọ́ pípẹ́. Ai makali masaida orí àmàkísè kórìàbà. Ó yá, gbàládùá, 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 gbàládùá. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀.
Ìkàpà kí ọ̀run kó fi òǹtẹ̀ tẹ̀. Olúwa, kí ọdún yìí tó parí o, ibi tí mi lérò fún àṣeyọrí, ibi tí mi lérò fún ìbùkún, àkàpàtà yàgàbàgàbà rosanto mi sẹ́ńtẹ̀lẹ́bọ̀. Somebody pray. Olúwa, mú ṣẹ́nu ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní ìgbà kejì, orúkọ Jésù mi tó wà. Olúwa, níbi tí mi lérò láyé, Olúwa, mú mi débẹ̀. Ibi tí mi lérò fún ohun ògo, Olúwa, ibi tí mi lérò fún àṣeyọrí, ó yá, mú lé mi lọ́wọ́. Agbára jíǹde ṣe fún mi. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àdágbára, lónìí nẹ ẹ fi òǹtẹ̀tẹ̀ rọ̀ yìí nínú ayé àwọn èèyàn yìí. Ọ̀run gbọ́, ọ̀run ṣe ní orúkọ Jésù. Ibi tá a lérò kí ọdún yìí tó parí, ìyanu tá a lérò, ìbùkún tá a lérò, ìrànlọ́wọ́ tá a lérò, àì tó ju ọgbọ́n mi lọ, tó ju òye mi lọ, tó ju ìmọ̀ ọ̀tá lọ, èyí tí ọ̀tá ò lè dá dúró, èyí tí ayé ò lè dènà rẹ̀, ó yá, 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 nínú ayé àwọn èèyàn yìí, nínú ayé ọmọ, nínú ayé ọkọ, ní gbogbo ọ̀nà, ìyanu tá a lérò, Olódùmarè bẹ̀rẹ̀ ṣiṣẹ́ nínú ayé wa. Àìrí àmàkó lẹ̀gẹ̀dẹ̀ sàkó blàkó plàdá. Ó yá, ṣé bàbá, ṣẹ́nu ayé àwọn èèyàn yìí. Ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ múṣẹ, ẹ múṣẹ, ẹ múṣẹ, ẹ múṣẹ, ẹ gbé dìde, ẹ ṣe, ẹ yanjú ẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní ìgbà kẹta, orúkọ Jésù yẹn, mo ní ọ̀run yóò fi òǹtẹ̀ tẹ ohun tó sọ yẹn. Agbára jíǹde yóò gbé lé ọ lọ́wọ́. Májẹ̀mú Káfárì yóò yanjú ọ̀rọ̀ yẹn. The Lord will settle it. Ọlọ́run yóò ṣe fún ọ. Ọlọ́run yóò mú lé ọ lọ́wọ́. Agbára jíǹde yóò ṣílẹ̀kùn yanu ẹ̀. Ẹ pè lẹ́ẹ̀kan sí pé ní orúkọ Jésù, Olúwa, níbi tí mi lérò kí ọdún yìí tó parí, kí a tó la ọdún yìí já, ìyanu tí mi lérò, ìbùkún tí mi lérò, ó yẹ ohun tó ju ọgbọ́n mi lọ, ohun tó ju òye ọ̀tá lọ o, ohun tí ọ̀tá ò lè dá dúró, èyí tí ayé ò lè dènà rẹ̀, ó yẹ ṣẹ́nu ayé mi. Ìyanu tí mò ń retí ju bí mo ṣe retí ẹ̀ lọ, ìyanu tí mò ń fẹ́ ju bí mo ṣe rò ó lọ, ẹ̀yin ogun ọ̀run o, ẹ yanjú ẹ̀nu ayé mi, ẹ gbélé mi lọ́wọ́. Ó yẹ sọ́dàdúà màálì màsáìdà orí àmàkóbla kó sáìdà ó tari màkóbla kẹsẹ́rì bò bàkárì màkórí màsáìdà àǹdàrí ànàndórí àmàkósẹ̀tẹ̀lẹ̀ bò. Ọlọ́run, ṣẹ́nu ayé wa lónìí o. Olúwa, ṣẹ́nu ayé wa lónìí o. Olúwa, ṣẹ́nu ayé wa lónìí o. Olúwa, ṣẹ́nu iṣẹ́ wa lónìí o. Olúwa, ṣẹ́nu ọ̀nà wa lónìí. Ìyanu tá a lérò, ògo tá a lérò, ẹwà tá a lérò, kọ́dún ètò parí, ká tó la ọdún ìjà, ní orúkọ Jésù, ìrànlọ́wọ́ ńlá síbi gíga, ìrànlọ́wọ́ tí ń fa ayé ẹni sókè kúrò nínú ìyà, ìrànlọ́wọ́ tí ń gbọ̀n ìyà kúrò nínú ayé ẹni, èyí tí ń mú àìní, èyí tí ń mú ìbànújẹ́, èyí tí ń sọ ẹni di aláyọ̀, èyí tí ń yí ipò padà síbi gíga. Àgàbàgò sandia bàkólì àmàkó pẹ̀lú kàtà brodoso kó pẹ̀lẹ́kẹ̀tẹ̀, ní orúkọ Jésù, lọ́wọ́lọ́wọ́, Olúwa bẹ̀ sí ṣẹ́nu ayé àwọn èèyàn yìí. Agbára jíǹde kó mú lé yín lọ́wọ́. Agbára jíǹde kó ṣe fún yín. Agbára jíǹde kó mú lé yín lọ́wọ́. Gbogbo èèyàn yìí, ẹ gbà á. Ire tẹ́ ẹ lérò, ẹ gbà á. Ìyanu tẹ́ ẹ lérò, ẹ gbà á. Ibi tó ọ̀tá rò pé ẹ lè dé, ẹ lọ débẹ̀, ẹ kọjá bẹ̀. Olúwa kó ṣe gẹ́gẹ́ bí ìbéèrè yín. Olúwa kó dáhùn gẹ́gẹ́ bí ẹ̀dùn ọkàn yín. Ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ìwà agbára dín lọ́wọ́, ìwà agbára dènà ẹni, ìwà agbára jínigbé, ìwà agbára sọ̀rẹ́dọ̀fọ́ nínú ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, tẹríba.
Lórúkọ Jésù, tẹríba. Ní orúkọ Jésù, tẹríba. Ìrànlọ́wọ́ tẹ́ ẹ lérò, ó yẹ rí gbà. Ìrànlọ́wọ́ tẹ́ ẹ lérò, ẹ yẹ rí gbà. Mo pàṣẹ, ìrànlọ́wọ́ tí ẹ lérò, gbà á lórúkọ Jésù, gbà á ní orúkọ Jésù, gbà á, gbà á nú ayé ẹ, gbà á nú ayé ọmọ, gbà á lórí iṣẹ́, gbà á ní gbogbo ọ̀nà lórúkọ Jésù. Àdúrà yín kó gbà. Ojú ò ní tì yín lórúkọ Jésù. Ò ní ṣe àìsàn, àìsàn ò ní ṣe ọ́. Gbogbo agbára ọ̀fọ̀ òkùnkùn, ó yá kó parẹ́. Gbogbo oró ọ̀tá nú àgọ́ ara ẹni, kó parẹ́. Gbogbo oró àìsàn, gbogbo oró ọ̀fà, lórúkọ Jésù, parẹ́, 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 parẹ́. Gba ìwòsàn pípẹ́ ní kò rí pàtẹ́lìà. Gba ìwòsàn pípẹ́ lórúkọ Jésù. Gba ìwòsàn pípẹ́ kẹrẹ àánú lágbà lórúkọ ẹ ti bá Ọlọ́run sọ̀rọ̀ lórúkọ Ọlọ́run kó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Ó ti ké pe Olúwa lónìí, Olúwa kó dáhùn. Ò ní gbà ṣá, àní wá ṣá, àní wí ṣá. Olúwa kó ṣídìí bò ọ́, ìrìn àjò rẹ kó já sọ́pẹ́. Olúwa kó ṣíjì bò ọ́, ìrìn àjò rẹ kó já sọ́pẹ́. Olúwa kó ṣáájú rẹ lọ, kó lọ pèsè àyè fún ọ. Ìrìn àjò rẹ kó já sọ́pẹ́, kẹ́ ẹ ní ẹ̀rí orere lórúkọ Jésù. Gbogbo èèyàn yìí, kẹ́ ẹ lọ ní ẹ̀rí orere. Ai màkàlì màsáyà, mo pa ní àṣẹ gbàgbára jíǹde o ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ó yẹ lọ ní ẹ̀rí fún rere. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́. Ọlọ́run kò pọ̀ ọ̀tá lẹ́nu mọ́ lórúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kò pọ̀ ọ̀tá rẹ lẹ́nu mọ́, kó fún ìwọ lẹ́nu ọ̀rọ̀ lórúkọ Jésù. Lórí ọmọ, kó lẹ́nu ọ̀rọ̀. Lórí ayé rẹ, kó lẹ́nu ọ̀rọ̀. Ojú ò ní tì ọ́. Kẹ́ ẹ ní ẹ̀rí orere wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, bàbá. Olúwa ṣe. Olúwa yóò fún ẹ lẹ́nu ọpẹ́, wà lẹ́nu ọpẹ́ o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, bàbá, jẹ́ ká lẹ́nu ọpẹ́. Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, bàbá, jẹ́ kí àwọn èèyàn yìí kó lẹ́nu ọpẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, bàbá, jẹ́ kí ayé wọn kó lẹ́nu ọpẹ́. Kó rí bẹ́ẹ̀ fún yín, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ayọ̀ rẹ yóò bá ọ dalẹ̀, ojú ò ní tì ọ́. Ayọ̀ rẹ yóò bá ọ dalẹ̀, ojú ò ní tì ọ́. Ayọ̀ rẹ yóò bá ọ dalẹ̀, ojú ò ní tì ọ́. Gbogbo èéfín, gbogbo èéfín, gbogbo èéfín òkùnkùn, Ọlọ́run yí dànù. Hallelujah. Gbogbo táyé ń fín lórí ayé rẹ, Ọlọ́run yí dànù. Gbogbo tí ayé ń fín nínú ọ̀nà rẹ, Ọlọ́run yí dànù. Ó rí ìrànlọ́wọ́ gbà o. Ó rí ìrànlọ́wọ́ gbà. Ó rí ìrànlọ́wọ́ gbà. Ayé rẹ yóò sì kọrin tuntun. Bẹ́ẹ̀ ni, ó rí ìrànlọ́wọ́ gbà. Bẹ́ẹ̀ ni ayé rẹ yóò kọrin tuntun. Ẹ ó rí ìrànlọ́wọ́ gbà. Ayé yín yóò kọrin tuntun. Ẹ mọ̀ṣẹ́ wéètì, ayé gbàgbé ẹ̀ sí ìrìn àjò sí kọ́nà kan. Ẹnìkan mò ń bá wí o. Mọ̀ṣẹ́ wéètì, ayé gbàgbé ẹ̀ síbì kan. Ẹ kó wà níbi lébà bí pé ibi ìgbàgbé ní odi tí ìwọ wà yẹn tó dàbí ibi ìgbàgbé pé ní mo wá wà yìí. Lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run yóò wọ ọ rí. Ọwọ́ Ọlọ́run yóò sì mú ọ jáde níbikíbi tó bá wà yẹn, kò bá jẹ́ orílẹ̀-èdè ní ibikíbi tó dàbí ibi ìgbàgbé, níbikíbi tó dàbí ibi ìgbàgbé. Báwo gbogbo ẹ̀ ṣe wá rí ibi tí mo wà yìí? Agbára àjíǹde yóò mú ọ jáde mẹ́. Ọwọ́ Ọlọ́run yóò mú ọ jáde kó ń bẹ̀. Ọwọ́ májẹ̀mú yẹn yóò mú ọ jáde kó ń bẹ̀.
Wàá jáde ń bẹ̀ o. Wàá sì yin Ọlọ́run lógo. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmín dáadáa. Àmín. Gbogbo èèyàn, ẹ lọ ṣe rere. Àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ lọ ṣe rere nínú ọ̀sẹ̀ yìí, kẹ́ ẹ ráàánú gbà, kẹ́ ẹ bá láàánú pàdé. Aláàánú kó pàdé ayé yín, kó gba ìwòsàn pípé yẹ o. Bẹ́ẹ̀ ni ó rí o láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu rẹ̀. Give God the praise for your miracle. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu rẹ̀. Ah, pásítọ̀ mi ti rí èèyàn orí náà kó tó gbàgbọ́. Ìgbàgbọ́ ló máa kọ́ ṣẹlẹ̀. That's the first thing. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu rẹ̀. Give him praise for your miracle. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. That's what faith lies. Ibi tí ìgbàgbọ́ ti nìyẹn. The evidence of what you don't see, but you believe it. Pé yóò ṣẹlẹ̀. Mi rí, ṣùgbọ́n mo gbàgbọ́ pé mo ti sàn. Mo gbàgbọ́ pé màá rọ́mọ gbẹ́jọ́ láyé. Give him praise for it. Dúpẹ́ fún ìyanu ẹlẹ́nu iṣẹ́ yẹn o. Dúpẹ́ fún ohun tuntun tó ṣẹlẹ̀. Thank him fún ohun tuntun tí ó ṣẹlẹ̀. Give him praise fún ohun tuntun tí ó ṣẹlẹ̀. Dúpẹ́ pé ohun tuntun tí ó ṣẹlẹ̀, tí ó ṣẹlẹ̀, ohun tuntun tó máa ṣẹlẹ̀ yẹn. Give him praise for it. Dúpẹ́ fún ohun tuntun tó máa ṣẹlẹ̀ yẹn. Dúpẹ́, yóò sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Give him praise for it. Fún ohun tuntun tó máa ṣẹlẹ̀, yóò sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni yóò sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Let us remind we have a prayer. I want us to do the prayer in this month. So we're going to let's start in this month. By Wednesday, I think, by God's grace, I look at it, I think it's Wednesday. Actually, okay, oṣù parí ní Wednesday, so okay. So by Wednesday, which is on the 29th, am I right? Yes, Wednesday. Oh, no. Okay, no. Okay. Wednesday, Friday, Thursday. Okay, Saturday. Next week, Saturday. Okay. Okay, let's do it. Okay. By Wednesday, let's do it Wednesday then, no matter what it is. Okay. And Saturday next week is on the 1st. It's all right. Okay, let's do it Wednesday. By Wednesday this week, we start the 3 hours prayer, like in the morning, 6, 3, 6 a.m., 7, 9, 6, 7, 9. So we do 3 hours. Anywhere you are that very day, make sure you honor 3 hours. That means in that 3 hours, you make sure you pray. That's what I'm saying. 3 hours you pray. 3 hours you pray. Three. That means 1 hour, you 1 5 minutes. By 7, by 6 we pray. By 5, by 7 we pray. And 6, 7. Okay. I mean, by I better 6, 7, and 8. No, it's just 3 hours. No, so it's not a big deal. Hallelujah. So every section we pray that just 3 hours. We honor that prayer in that 3 hours time. So it's not a big deal. Okay. 9, okay, it has to be. So I wait 6 to 9 here. So 7. I don't know. Am I right? Okay, 7, 6. It has to be 3. I think 9 is, I think it should be after 9. Maybe 6 to 3, 9. Okay. So we start on Wednesday. So you pray the second section, lift your voice, and let's see what God is going to do. We'll do that before the end of the month, please. And the Lord Jehovah God will answer you in the name of Jesus. So Wednesday, we'll start the prayer on that Wednesday. Àdúrà yóò gbà. Ò ní gbà ṣá. Àdúrà yóò máa léso fún ọ. Yóò máa gbà fún ọ. Bó ṣe ń gbà, yóò máa gbà fún ọ. Ṣàmín dáadáa. Bó ṣe ń gbà, yóò máa gbà fún ọ. Bó ṣe ń pè é, ọ̀run yóò máa gbọ́. Bó ṣe ń wí, ọ̀run yóò máa dáhùn. Ò ní gbà ṣá. Àní wí ṣá. Àní wà ń bẹ̀ ṣá. Bó ṣe ń sọ, ọ̀run yóò dáhùn. Olúwa kó yọ omi ẹ sí wọn. Agbára àjíǹde kó wọnú omi ẹ lọ. Ọwọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Gbogbo èèyàn yìí, lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kó wọnú omi ẹ kẹ́ ẹ gba ìwòsàn. Gbogbo ẹni tó ń wọ́ ọmọ ẹ lọ́rọ́mọ bí o. Gbogbo ẹni tó ń wọ́kọ ẹ lọ́rọ́kọ. Gbogbo ẹni tó ń wáyà ẹ lọ́ráyà. Gbogbo ẹni tó ń wọ́ ọmọ ẹ lọ́rọ́mọ bí. Lórúkọ gbogbo ọmọ tẹ́ ń gbàdúrà fún, àdúrà yín kó gbà lórí ọmọ.
Gbogbo òbí tó ń gbàdúrà lórí ọmọ, àdúrà yín kó gbà lórí ọmọ. Gbogbo òbí tó ń ké pọ̀ Ọlọ́run pé, "Ah, Olúwa, lórí ọmọ yìí ni." Àìlìmà káìlìmà ṣáìdà. Gbogbo èèyàn tó wà ní àdúrà yìí lọ́wọ́lọ́wọ́ báyìí tẹ́ pé, "Ah, lórí ọmọ yìí ni sẹ́, lórí ọmọ yìí ni," ọ̀run kó gbọ́, ọ̀run kó gbọ́, ọ̀run kó gbọ́. Ogun yẹn ṣẹ́, ogun yẹn wọlẹ̀. Ó mikaeli masaira, ó makaeli masaira, ó mekeli masira kólia. Ogun yẹn wọlẹ̀, ogun yẹn wọlẹ̀. Ọkàn rẹ yóò balẹ̀, ọkàn rẹ yóò balẹ̀, ọkàn rẹ yóò balẹ̀, ọkàn rẹ yóò balẹ̀. Ìtìjú rẹ tán, ọkàn rẹ yóò balẹ̀, ìtìjú rẹ wá sópin. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ayélujára masaira, ayélujára kórìí masaira. Gbogbo tí nǹkan ti gún ọ lẹ́sẹ̀, gbogbo tí nǹkan ti gún ọ lẹ́sẹ̀, Olúwa kó wò ọ́ sàn níbẹ̀. Ibi tí nǹkan ti gún ọ lẹ́sẹ̀, lórúkọ Jésù, Olúwa kó ṣe ìwòsàn rẹ. Ibi tí nǹkan ti gún ọ lẹ́sẹ̀, ayélujára káyélujára masaira kọ̀pọ̀rìà, Olúwa kó ṣe ìwòsàn rẹ, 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 Olúwa kó ṣe ìwòsàn rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́ àmín, àmín lórúkọ Jésù. Can somebody shout a big hallelujah? You are blessed in Jesus. See you tomorrow. God bless you. No, I mean, you have to go to service and worship God. God bless you. Bye bye. See you. And on Wednesday, by God's grace, our prayer on Wednesday. God bless you. Bye bye.